Ìjọba àpapọ̀ ń fi ẹ̀gbin àti ìwọ̀sí lọ̀ wá, ẹgbẹ́ òṣìṣẹ́ pariwo. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà ti sọ pé òun kò ní gba owó tó kéré ju 250,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Igbákejì akọ̀wé àgbà ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Chris Onyeka, ní 60,000 náírà tí ìjọba fi ń lọ àwọn kò ṣètẹ́wọ́gbà, bẹ́ẹ̀ làwọn kò ní gba 100,000 tí àwọn ènìyàn kan ní kí àwọn gbà o. Ọ̀rọ̀ yìí ló ń jáde lẹ́yìn tí alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọ̀hún, Joe Ajaero, sọ pé àwọn ń dúró de èsì ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ náà kí àwọn tó mọ ìgbésẹ̀ tí àwọn máa gbé. Lọ́jọ́ Ajé ní ọ́fíìsì akọ̀wé àgbà àpapọ̀ òṣìṣẹ́ pé ìgbìmọ̀ tó ń jíròrò lórí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ náà ti jábọ̀ ìjíròrò rẹ̀ fún ìjọba o. Ṣáájú, lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ọ̀hún ni ìjọba ti kọ́kọ́ sọ pé 60,000 náírà ní agbára òun gbé gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ, tí ẹgbẹ́ òṣìṣẹ́ sì yarí pé àwọn kò lè gba owó tó kéré ju 250,000 náírà làwọn ń fẹ́. Ẹ̀wẹ̀, bí àwọn aráàlú ṣe ń jẹ ọ̀rọ̀ náà lẹ́nu ní ẹgbẹ́ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ti kéde pé àwọn kò tilẹ̀ lè san owó tí ó kéré jùlọ 60,000 náírà. Lánàá ọjọ́ Ajé, agbẹnusọ ìgbìmọ̀ ìjọba tó ń jíròrò lórí ọ̀rọ̀ náà, Ṣẹ́gun Ọmọìzẹ̀, sọ pé ìgbìmọ̀ náà ti parí ìjíròrò rẹ̀, ó sì ti fún akọ̀wé ìjọba àpapọ̀ ní ohun tó bá bọ̀ lọ́jọ́ Ajé, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024 yìí. Wọn yóò fún ààrẹ ní èsì náà tí àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́, aṣojú ìjọba àtàwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ aládàáni bá padà dé láti àpérò ẹgbẹ́ òṣìṣẹ́ àgbáyé tí wọ́n lọ ṣe lórílẹ̀‐èdè Switzerland. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.